Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀ o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Àtìkù ó ti lọ́ọ́ sanwó láti báyé bàbá Tinubu jẹ́ ni o. Kódà ó ní dandan lá, ẹ ṣáà bá mi yọ Tinubu sẹ́ẹ̀, mo ṣetán láti bá tiẹ̀ jẹ́. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀ o. Ǹjẹ́ ẹ mọ̀ pé Àtìkù ó ti lọ sanwó fún àwọn àjọ orílẹ̀-èdè US láti báyé bàbá Tinubu jẹ́? Kò ṣe pé kó báyé ẹ̀ jẹ́ nìkan, ó tún fẹ́ jẹ́ kó yọ ọ́ lóyè pé sẹ́ẹ̀ bàbá Tinubu ò ní wọlé ẹlẹ́ẹ̀kejì. Ó ní gbogbo ọ̀nà lòun máa lò bẹ́ẹ̀. Àṣírí ti wá tú báyìí o, àṣírí ti tú gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́. Àtìkù lọ san US$1.2 million fún àwọn orílẹ̀-èdè US láti fi báyé Tinubu jẹ́, láti fi yọ Tinubu lóyè wípé sẹ́ẹ̀ kò ní wọlé 2027. Bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí làṣírí Àtìkù bá tú o, làṣírí ẹ̀ bá tú. Ẹ ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ mọ̀ pé lórí wípé Àtìkù ó ṣàfẹ́rí pé òun yọ bàbá Tinubu, níṣẹ́ ló ní láti lọ sí orílẹ̀-èdè US? Ó ní kó lọ́ọ́ bá òun wú case file 1993 tó wà involve pẹ̀lú oògùn olóró, wípé kí wọ́n fi ba ayé bàbá Tinubu jẹ́, débi pé ó ní òun ṣetán láti ná iye tó bá wù òun, àní dandan dandan sẹ́ẹ̀, òun gbọ́dọ̀ bá ti bàbá Tinubu jẹ́. Ọmọ Yorùbá, bó ṣe ń ṣe gbogbo eléyìí tó ń rin gbogbo ẹ̀, làwọn alálẹ̀ bá tú àṣírí ẹ̀. Làwọn alálẹ̀ wọ́n tètè gbé àṣírí ẹ̀ jáde pé nǹkan tí Àtìkù ń ṣe lẹ́yìn lélẹ̀. Ṣùgbọ́n o, ṣé tí eyín akátá bá léwó sẹ́nu ẹ̀dìyẹ ló jẹ́ ká ti gbọ́? Ṣerú Àtìkù yẹn ló yẹ kó sọ pé òun fẹ́ lọ wá case file bàbá Tinubu tí ó ti lọ ní 1993? Ẹ̀ tó bá jẹ́ pé a fẹ́ ṣe ní year by year ni, Àtìkù ló jẹ́ kí Trump gan kọ́kọ́ probe. Àtìkù gan ló yẹ kí Trump gan kọ́kọ́ ṣe investigation lé lórí, wípé gbogbo àwọn owó tí wọ́n kó fún nígbà tó wà ní vice president nígbà yẹ bàbá Ọbásanjọ́, ibo lowó náà wọlé sí? Torí òun fẹ́ ṣí case èèyàn kan, òun ti gbàgbé pé òun gan ti kówó ìlú jẹ jìnnà. Òun tóun sọ̀rọ̀ yìí, òun náà ní tiẹ̀ ńlẹ̀ tó jẹ́ pé tó bá dogun báyìí, Àtìkù gan ó máa sá. Ó yẹ ẹ jẹ́ ká wò ó. Ṣé irú eléyìí la fẹ́ gbé wọ president? Ṣé irú eléyìí ló fẹ́ wọ president? Ẹ ti mọ̀ pé tẹ́lẹ̀ bá wọ president, pìtìpìtì á ṣẹlẹ̀. Ṣé Àtìkù tó jẹ́ pé kò mọ ìlà kan lówó ń kọ, tó bá ti dórí pé ó fẹ́ bá ti ó ṣàfẹ́ bá tìyàn jẹ́? Ẹ má gbàgbé o, gbogbo bó ṣe ń ṣe election tó ń jáde fún president tí ò wọlé, ó ní iye òbítíbitì owó tó ń ná. Níbo ló ti rí? Kódà ₦1.6 billion tó kó fún àwọn US, níbo làtìkù ti rìn kó tí ì bá ṣe pé owó ìlú náà ní, tí ì bá ń ṣòwò Nàìjíríà? Ṣẹ́rí bó dájú làwọn Fúlàní nígbà tí èèyàn kó adúrú owó yẹn sílẹ̀ láti fi rí i pé wọ́n wú case file bàbá Tinubu jáde, kó kó owó yẹn gan kó lọ́ọ́ fi tún North ṣe. Gbogbo àwọn insecurity tó wà North, gbogbo àwọn tí wọ́n ríṣẹ́ ṣe North, kó lọ́ọ́ fi tún ṣe North, ó máa dáa bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ wípé kò ráyè tiẹ̀ ló wá ń kówó yẹn lé lórí pé kó fi bà tòun jẹ́. Àtìkù ti gbàgbé wípé òun náà ní case file ńlẹ̀. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹni kóun náà wá jáde kó wá explain $60 billion, ìyẹn equivalent to 24 trillion, tó spend lórí òkùnkùn nígbà tiẹ̀ tó jẹ́ pé ààrí ibi tí owó yẹn wọlé sí báyìí. Bẹ́ẹ̀ ó dẹ̀ lè kó US$1.2 million láti fi bayé èèyàn kan jẹ́. Ṣé ìyẹn nìkan ni? Bóyá lẹ mọ̀ pé ọwọ́ Àtíkù náà ò mọ́. À ń sọ pé ọwọ́ Àtíkù ò mọ́, bẹ́ẹ̀ òun dẹ̀ ń probe èèyàn kan. Ẹ wo, lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti dogun, ó ti di wàhálà. Àtíkù ti ṣe kí ni? Ó ti nàgàmú ṣòro $16 billion, èyí tí wọ́n ní kóun náà fi ṣe owó iná fún Nàìjíríà ní under Integrated Power Project. Bẹ́ẹ̀ ni, ìyẹn National Integrated Power Project ẹ̀ tí ó wọlẹ̀, àmọ́ ibi tó rá sí o. Tí Trump bá fẹ́ ṣe dáadáa ni, ó jẹ́ kí Àtíkù náà kó bọ́ta, kóun náà wá máa jẹ́ ẹjọ́ so that equation yẹn máa balance. Èmi ò sọ pé ohun tó ṣe, èmi ò sọ pé tí bàbá Tinubu ṣe nípa egbògi olóró, èmi ò ní pé ó dàbí ò dáa o. Ṣùgbọ́n ìwọ tó o bá fẹ́ bá tèèyàn jẹ́, rántí pé tiẹ̀ náà síta débi débi wípé lẹ́yìn tí Àtíkù fún wọn ní $1.6 billion, ó ní kí wọ́n bá òun fi gbé case jáde, kó bá òun fi ṣẹjọ́. Ẹjọ́ tó dẹ̀ nìkan ṣe yìí, wọ́n fẹ́ fi odidi ọdún kan, ó fẹ́ fi ṣe ẹjọ́ náà against election tó ń bọ̀ ní 2027. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé ó ní kó bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn láti March ọdún yìí títí di March ọdún tó ń bọ̀, ìyẹn 2027, láti March 2026. Òun ò fẹ́ kó rush o. During that time tó bá dẹ̀ ti ń bá bàbá Tinubu ṣẹjọ́, kò ní lè ní time àti jáde fún president ẹlẹ́ẹ̀kejì. And mind you, mo fẹ́ lè sọ pé bàbá Tinubu, gbogbo nǹkan ló ní láti fi wọlé 2027. Mi ò lè sọ, Ọlọ́run ló nìyẹn o, nítorí kí èèyàn tó jáde kó sọ pé èmi ló kàn, kò ṣe pé èmi ló kàn nìkan, Yorùbá ló kàn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àtìgbà tí Tinubu tó ti ń finá mú àwọn àgbààgbà Fúlàní yìí, àtìgbà yẹn ló ti ń wá gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà láti rí i pé àwọn yọ bàbá Tinubu lóyè. Wọ́n dẹ̀ fẹ́ make sure pé election 2027 kò ní hold, nítorí wọ́n mọ̀ pé tí Tinubu bá busy tó ń jẹ́jọ́ àti bẹ́ẹ̀ lọ, wọ́n máa lè plan láti yọ. Ṣùgbọ́n ẹ má jẹ́ á parọ́ fúnra wa, Yorùbá ló sì kàn, Yorùbá òun ló kàn. Nǹkan tó bá dẹ̀ gbà ni a máa fi fún ọmọ Yorùbá. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká tilẹ̀kẹ̀ sídìí ẹlòmíràn. Ká má parọ́, bàbá Tinubu gbìyànjú tiẹ̀, torí tó bá jẹ́ àwọn Fúlàní ni, tó bá jẹ́rú Àtíkù yìí ló wà ní president. Àbájọ tí bàbá Ọbásanjọ́ fi sọ fún pé kó gbóòórùn seat dáadáa o, torí kò ní kankan mú mọ́, torí tó bá ti lè kúrò vice, kò tún lè padà wá mọ́. Èpè Ọbásanjọ́ ló sì ń jà lórí Àtíkù báyìí. Ẹ wo, àní jù báyìí lọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV. A máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ á sì máa bẹ̀nà wò, ẹ share. Gbogbo ẹni tó bá wá láòní délé, ẹ subscribe, ẹ bá wa pín kó lọ fà ó máa láàní délé bá láàfin sọ fún yín pé Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá.